Ọmọ Yorùbá, ẹ má sùn o, wọ́n mà ti fẹ́ gbèrú wá látẹ̀yìn kẹ́. Àwọn wo ni? Àwọn kan ti ń kóra wọn jọ, wọ́n ti fẹ́ gba ojúṣe àwọn bàbá wa Professor Banji Akíntóyè ṣe o lórí ọ̀rọ̀ Yorùbá Nation náà ni. Tó wá kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV níjọ́, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́ awuyewuye kan ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀ Yorùbá wípé àwọn kan wọ́n ti kó bíríkótó, wọ́n ti fẹ́ máa gba ojúṣe bàbá wa Professor Banji Akíntóyè ṣe àti bàbá wa Olóyè Sunday Igboho? Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe ni wípé Aláàfin ìpínlẹ̀ ti Ọ̀yọ́, ikú bàbá yèyé, mi ò yájú sọ́ba o, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ṣe ló fẹ́ dàbí pé Aláàfin ti fẹ́ ti ọwọ́ wa bo oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Wọ́n dàbí pé wọ́n fẹ́ kó wa sí oko ẹrú lẹ́ẹ̀kan sí i. Ǹjẹ́ ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe pé Aláàfin ti ìpínlẹ̀ ti Ọ̀yọ́, wọ́n ti fẹ́ claim pé àwọn ni representative fún Yorùbá Nation. Wọ́n ní àwọn ni aṣojú fún Yorùbá Nation. Ṣùgbọ́n bàbá, oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ yí pé Aláàfin ní ikú bàbá yòyè, ọba lẹ̀kílẹ̀, ṣùgbọ́n kò ń ṣe ọba Yorùbá Nation. Lóòótọ́ ọba ilẹ̀ Yorùbá ní, ṣùgbọ́n gbogbo àgbègbè Ọ̀yọ́ lẹ kárí, kò wá ṣe pé gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Nítorí tẹ́ ẹ̀ bá gbàgbé, ọmọ Yorùbá, ṣe mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ ni Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú olórí ìyẹn ọba Abímbọ́lá Ọwọ́adé Abímbọ́lá, ìyẹn Aláàfin tilẹ̀ Ọ̀yọ́, bàbá wa, wọ́n lọ kí ààrẹ Tinubu láìpẹ́ láìpẹ́ yìí ni. Tó dẹ̀ jẹ́ pé nínú ọ̀rọ̀ wọn, wọ́n ti sọ fún ọba ya, wọ́n ti sọ fún ààrẹ Tinubu pé àwọn ni ọba ilẹ̀ Yorùbá, débi pé wọ́n tún sọ pé àwọn ni ààrẹ Yorùbá Nation. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé according to information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn kan máa ti kọ petition o. Wọ́n kọ petition lórúkọ Aláàfin. Gẹ́gẹ́ bí ìwádìí, wọ́n ní Aláàfin ní aṣojú fún gbogbo Yorùbá, kódà tó fi dórí Yorùbá Nation worldwide. Wọ́n ní Aláàfin ní aṣojú o, tí gbogbo wa dẹ̀ sì mọ̀ pé irọ́ kò kì í ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ìwádìí, ibi tí wọ́n kọ petition dé, ṣe ló dàbí pé ní apá international community, ó tún wá fẹ́ yàtọ̀ sí ibi tí bàbá wa Professor Banji Akíntóyè, ibi tí wọ́n kọ petition sí. Àwọn eléyìí tún form tiwọn lọ́tọ̀ láti lè cover pé àwọn ni aṣojú Yorùbá Nation. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni allegedly. Torí náà la ṣe ń pariwo, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ òmìnira fúnlẹ̀ Yorùbá, ẹ máa bá wa kọ sínú comment section pé bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Olóyè Sunday Igboho, àwọn yẹn nìkan la mọ̀ o gẹ́gẹ́ bí aṣojú fún Yorùbá Nation, gẹ́gẹ́ bí aṣojú fún Oòduà Nation. Tàbá dẹ̀ ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, a sọ̀rọ̀ pé ọba ilẹ̀kílẹ̀ ẹ̀ à ń sọ̀rọ̀ nípa àti Oòduà Nation, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, òmìnira wa làwa ń jà fún. Nítorí ẹ jẹ́ ká jọ pín ire ká láàárín iṣẹ́ Yorùbá Nation. Tá a bá pé Yorùbá Nation, à ń pe ọmọ Oòduà Nation, a dẹ̀ pé ọmọ kóòtù òjìrè ilẹ̀ Yorùbá, débi pé àti Yorùbá Nation, gbogbo àwọn ọmọ Oòduà. Ó yàtọ̀ sí pé Aláàfin ti ilẹ̀ ti Ọ̀yọ́. Lóòótọ́ ọba ni Aláàfin jẹ́, ṣùgbọ́n Ọ̀yọ́ Caliphate, Ọ̀yọ́ nìkan ni bàbá cover. Fún díẹ̀ yìí, ẹ má da wọn pọ̀ ní wọ́ọ̀dù, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bẹ́ẹ̀, nítorí wípé bàbá wa Aláàfin Ọ̀yọ́ kì í ṣe aṣojú wa fún Yorùbá Nation o. Bẹ́ẹ̀ tá a bá sì fẹ́ sọ, ọba ilẹ̀ Ọ̀yọ́ ní bàbá wa Aláàfin jẹ́. Bẹ́ẹ̀ àròrí adé fi ikú bàbá yèyé. Lára àwọn ọba Yorùbá lẹ jẹ́, ṣùgbọ́n ẹ kì í ṣe aṣojú fún gbogbo ọmọ Yorùbá. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn, ọmọ Yorùbá? Torí ẹ̀ la ṣe ní kẹ́ máa kọ́ wípé bàbá wa olóyè Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè nìkan làwa mọ̀ gẹ́gẹ́ bí aṣojú fún ilẹ̀ wa. Àwọn ò ní torí pé bàbá wa Aláàfin wa jẹ́ ọba ká wá gbàgbé orísun wa, ìyẹn Oòduà Nation, Yorùbá Nation. Torí tá a bá fẹ́ sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, nígbà tí gbogbo ẹ̀ dí gágá, tí òun fẹ́ dàbí pé kò sí ọ̀nà fún ọmọ Yorùbá mọ́, ẹ má gbàgbé pé àwọn bàbá wa méjì tá a mọ̀ gẹ́gẹ́ bí aṣojú wa, ìyẹn bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa olóyè Sunday Igboho, àwọn ni wọ́n forí la ikú jáde tí wọ́n fi recognize Yorùbá Nation, tí wọ́n fi pariwo pé Yorùbá náà ti tó lọ. Torí tá a bá fẹ́ sọ ọ́, gbogbo ìgbà náà bàbá wọn ò tiẹ̀ tí lálàá àti bọ́ sórí ipò. Fúndé èyí tá a bá dẹ̀ sì fẹ́ sọ, a fẹ́ lè sọ pé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àti àwọn ọba ilẹ̀ Yorùbá ni wọ́n parun pọ̀ tí wọ́n rán bàbá wa Professor Banji Akíntóyè àti olóyè Sunday Igboho lọ pé yes, ẹ lọ bá wa dúró fúnlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ tá a bá sì ń sọ àwọn ọba, a máa sọ̀rọ̀ àwọn Onírìṣà, a máa sọ̀rọ̀ bàbá wa Olúgbọ́n, bẹ́ẹ̀ a tún máa sọ̀rọ̀ bàbá wa Aláàfin àná, ìyẹn ọba wa Ọba Lámídì, ikú bàbá yèyé. A máa sọ̀rọ̀ àwọn ọba bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n pawọ́pọ̀ pé yes, bàbá wa Professor Banji Akíntóyè àti olóyè Sunday Igboho, ẹnì ṣó nílẹ̀, nítorí wípé àwọn bàbá yìí ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n yan bàbá wa Professor Banji Akíntóyè gẹ́gẹ́ bí olórí ilẹ̀ Yorùbá fún Yorùbá Nation, fún òmìnira ilẹ̀ Yorùbá. Fún díẹ̀ yìí, àtìgbà náà ni bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n ti jẹ́ aṣojú fún gbogbo ilẹ̀ Oòduà pátápátá, ìyẹn Oòduà Nation, ìyẹn Yorùbá Nation tí a mọ̀. Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, ẹ máa bá wa kọ́ síbẹ̀ wípé bàbá wa Professor Banji Akíntóyè nìkan la mọ̀ gẹ́gẹ́ bí aṣojú wa àti bàbá wa olóyè Sunday Ìgbòho Òòṣà. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn èèyàn wa sọ. Oòduà Nation ló lè ṣe é, òmìnira ilẹ̀ wa ló jọ wá lójú. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ ẹni mi Síkírù Àyìndé. Ó ní bàbá wa Professor Banji Akíntóyè àti olóyè Sunday Igboho bákan náà àti bàbá wa Ọláyẹmí Kóìkì àti àwọn àgbààgbà wa kankan, àwọn tá a mọ̀ gẹ́gẹ́ bí aṣojú ilẹ̀ Oòduà Nation, àwọn nìyẹn o. Fún díẹ̀ yìí, Oòduà Nation la fẹ́, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ẹ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ kan tó kù ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ tiẹ̀, ó ní bàbá wa olóyè Adéyẹmọ Adéníyì Ìgbòho Òòṣà, bẹ́ẹ̀ ni, àti bàbá wa Emeritus Meritus Professor Banji Akíntóyè, àwọn lámà gẹ́gẹ́ bí onídùúró fún Oòduà Nation, fún Yorùbá Nation. Tó ẹ̀yàn mi, ẹ̀yin bàbá mi, òun lẹ ti gbọ́ yẹn o. A nírí jù báyìí lọ lórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV. Ẹ wo, ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution. Láfi kì í wípé ó dàbọ̀.